Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ Òkú ọlọ́mọ gẹ̀gẹ̀ la ó gbé. Ìyá wa, ìyá ìyá wa, màmá onínúure, Mrs Julia Olúbùsọ́lá Akíntóyè dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí pé ó dìgbò ṣe. Gbogbo Yorùbá Nation pátá ló ń ṣẹlédè lẹ́yìn màmá, lẹ́yìn tí wọ́n ti lo 98 ọdún láyé, 88 years. Bẹ́ẹ̀tò ìsìnkú yóò ṣe wá lọ rèé o. Ọjọ́ 24 oṣù kejì, 24th of February, la ó ṣe ìsìn àṣàyàn orin fún màmá ìyẹn nílùú Èkó. Tó bá wá di ọjọ́ 27 oṣù kejì, 27th of February, la ó gbé ìyókù ara màmá wá sí ìlú Adó Èkìtì, níbi tí a ó ti ṣe ìsìn àṣàyàn orin onígbàgbọ́ fún màmá. Ìyẹn ní dédé agogo 4 ìrọ̀lẹ́. Ọjọ́ 28 gangan ni àṣekágbá ìsìnkú yóò wáyé. Ìyẹn nínú gbọ̀ngàn ńlá ti Afẹ́ Babalọ́lá nílùú Adó Èkìtì. Bẹ̀rẹ̀ ní dédé agogo 10 òwúrọ̀. Máa sùn láyà olùgbàlà màmá tá ó fi pàdé tí ìpínyà kò ní sí mọ́. Ìyá onínúure, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá Yorùbá Nation. Gbogbo ìran ọmọ Yorùbá ò ní gbàgbé yín. Sleep well till we meet to part no more. Ọmọlúkà Great TV and fans, àwọn ló ń kéde fún gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo kí yín oyún inú àṣẹ ẹ̀bí, gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ dúró ti òtítọ́, tẹ́ dúró ti òdodo, gbogbo yín pápátá mo kí káàkiri àgbá ńlá ayé, gbogbo orílẹ̀-èdè tí mi ò lè dárúkọ tán pátápátá, gbogbo yín pátápátá pátá ni mo kí láìkú ẹnìkan. Mo kí gbogbo yín. Mo wá fàsìkò yìí mo fi ń kí bàbá mi, akíkanjú ọmọ Yorùbá tòótọ́, bàbá gbogbo Yorùbá, bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo fi àsìkò yìí mo fi kí wọn. Kó tó wá di pé màá wá kan lu agbami ètò ní ti gidi, mo fẹ́ fi orin kékeré yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi yin Ọlọ́run lógo fún ìgbé ayé rere tí bàbá wa tí wọ́n gbé, tí wọ́n ṣe 90 ọdún láyé. 90 ọdún, that is 90 years ní bàbá wa Professor Banji Akíntóyè ni wọ́n ṣe lánàá. Bàbá pé 90 years lánàá. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Bàbá Akíntóyè. Happy birthday to you. Now ẹ jẹ́ ká sáré gba orin ká gbọ́ níwọ̀nba ìṣẹ́jú belenja. À ń lo eléyìí torí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ti sọ̀ mí lórí wọn. Àná ni bàbá pé 90 years lórílẹ̀ èdè.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin, ìkì ògo kìkì ẹwà arúgbó ọjọ́. Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹ́gbà àgbègbè àrùngẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo. Òbíwọ́ ńlá ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń bá láì lẹ́nu.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé. Òkun ń sọ títóbi rẹ̀ òwe lẹ́rù ni. Ó rìn lọ́wọ́ afẹ́fẹ́ ògùn ìjìnlẹ̀ ṣe.
Ẹ jẹ́ kí n jíṣẹ́ bàbá Professor Banji Akíntóyè, jẹ́ kí n wá jíṣẹ́ fún yín lẹ́nu. Iṣẹ́ tí bàbá fi rán wa, máa gbé, máa deliver fún yín. Má ṣaláì gbọ́ message tí bàbá Akíntóyè tó fi ránṣẹ́, tó ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ó dẹ̀ lè ṣeé ṣe kárí nínú yín tẹ́ ẹ máa gba ẹ̀bùn lénìí o. A máa rí nínú tó máa gbẹ̀bùn. Ó kéré àríwú ẹ̀rí, ẹ máa gba ẹ̀bùn. Ẹ̀yin náà jẹ́rìí mi. Àná ló ti yẹ ká wá ṣe é, ṣùgbọ́n àwọn ìdíwọ́ kan ni ò jẹ́ káráyè wá ṣe ètò yẹn lánàá. Lẹ́ni celebration bàbá is continue. Ẹ má gbàgbé pọ̀sẹ̀ tó ń bọ̀ la máa ṣe burial fún ìyá wọn. Celebration of life náà ni. Màmá lo ìgbé ayé rere. Màmá fẹ́ wọ 89, bàbá Akíntóyè pé 90 lánàá. Ṣe é pé àwọn méjèèjì wọ́n jọ ń tẹ̀léra wọn ni? Oh God. Ẹ wo, nínú ohun gbogbo, ọpẹ́ ló yẹ ká máa dú fún Ọlọ́run Olódùmarè. Àwa dúpẹ́ fún ìgbé ayé rere bàbá wa tí wọ́n gbé, tí bàbá ò sọ pé ọjọ́ orí tí ò dílé wọn, bàbá ò bẹ̀rù pé ikú wọn bá fẹ́ pa òun kọ́. Níbi tá a ti ráwọn tó pé 96 tí wọ́n sì ń mórí mù tán sọ pé yéyéyéyé, kán má bàa pa mí tàbí kán má pọ̀ mọ́ mi. Bàbá Akíntóyè ò sọ bẹ́ẹ̀. Ṣe rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pápátá, ẹ rí bàbá yìí gẹ́gẹ́ bí aláàánú àtolóore ọmọ Yorùbá, aláàánú àti olóore fún ọmọ Yorùbá. Èyí tí bàbá yìí ṣe yìí, ó ti wà lákọọ́lẹ̀ títí láéláé, kò dẹ̀ lè ṣe é parẹ́. It has been written, kò ṣe é parẹ́ títí láéláé. Bàbá yìí ti sọ̀rọ̀, bàbá yìí ti gbé, ó ti gbé ìgbésẹ̀, ó ti rìn, ó ti ta, ó ti sa ipa tiẹ̀, a dẹ̀ ti kọ sílẹ̀ títí láyé ni, kò ṣe é parẹ́. Bàbá Professor Adébánjí Akíntóyè, mo kí yín, ẹ kú oríire, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ìgbà ọdún ọdún kan ni bàbá. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni, ẹ tí ì ṣe birthday rárá. Ṣé àwọn pé tí ì bá ṣe ti ìyàwó wọn tó wà lọ ṣaláìsí ni, a ti sọ pé birthday bàbá yìí, 90 years wọn yìí, a máa celebrate ẹ gidi, tá a máa fà á. Èmi gẹ́gẹ́ bí ẹni máa ṣe party, máa pe àwọn èèyàn, á fún àwọn èèyàn ní gift, á empower àwọn èèyàn. Ẹ̀yin olólùfẹ́ mi wọ̀nyí náà la máa ké pè tẹ́ máa tún sọ pé ó yá. Ọdún tó kọjá tá a ṣe ti bàbá, ara àwọn tó fún wa ló pé ó yá, Ọmọlúkà, ẹ gbà, ẹ fi ṣe empowerment fún àwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ wá, wọ́n jẹ ẹ̀bùn lórí ètò wa lọ́dún tó kọjá. Bí mo parọ́? Àṣé nígbà tí bàbá, àṣé nígbà tó lóye fúnra ẹ̀. Tọdún yìí náà, ó ní bó ṣe rí sódì ẹ̀fọ́, ẹ̀ ní fi ṣèbínú. Kò dẹ̀ tí ì pẹ́ jù, odindi ọ̀sẹ̀ kan títí tó fi dọ̀sẹ̀ tó ń bọ̀, tó fi wọnú bẹ́rí àyàwó wọn, gbogbo ẹ̀ a sì ń ṣe birthday bàbá papọ̀, gbogbo ẹ̀ ló dúró papọ̀ lójú kan, so kò sí ní tó máa change ẹ̀. Fún ìdí yẹn ńkọ́, mo kí gbogbo yín pátá tẹ́ ẹ dúró. Ẹ bá mi pín ètò. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín program mi, ìrọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín. Màámi Dúpẹ́ Ọlábọ̀dé Ajífọwọ́bá wẹ́ẹ̀tì, mo kí yín. Ajífọwọ́bá jẹ́ tèmi nìkan. Ganiyu Ọdẹ, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi pín, ẹ pín, ẹ sọ fáwọn tó kù pé Ọmọlúkà ti dé o, pé mo gbé iṣẹ́ tí bàbá rán mi, pé mo fẹ́ wá jẹ́ fún yín o. Message bàbá Professor Akíntóyè, mo fẹ́ wá jẹ́ fún yín o. Kí ni bàbá Akíntóyè sọ? Ẹ pín ètò yẹn, jẹ́ káwọn èèyàn wọlé sẹ́. Ẹ jẹ́ ń rí ọwọ́ yín pé ń wọlé. Tẹ́ ẹ bá ti wọlé dáadáa àti lè sọ kò ní, torí mi ní fẹ́ máa repeat ara mi. Ẹ̀yin ọ̀dọ́, bàbá rán mi sí yín, gbogbo ọ̀dọ́ nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan kan bà ọkàn mi jẹ́. Mo rí àwọn nǹkan kan lénìí, inú mi bàjẹ́ gidigidi, inú mi ò dùn lénìí. Àti àná gan ni mo ti ń come across, tó ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún mi. Inú mi bàjẹ́, ṣùgbọ́n àní sọ nítorí pé àjọmọ̀ Yorùbá pa àní sọ̀rọ̀, á sọ̀rọ̀, máa sọ ọ́ torí pé kí ni? Òtítọ́ ni máa ń gbé ní lékè. Mi ò ní torí pé ọmọ ọlọ́mọ ṣe nǹkan kí wá sọ pé ọmọ tèmi náà ṣe the same thing kí wá fọwọ́ bò ó rárá. Gbogbo ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ó ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ hàn sí mi. Ah, inú mi bàjẹ́. Ah, inú mi bàjẹ́, mi lè tàn yín. Ṣé rí tí mi ṣe lè sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀ ni wípé tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Iṣẹ́ tí bàbá Akíntóyè rán mi sí yín, Kì í ṣe ẹ̀yin ọ̀dọ́ nìkan. Àdó àwọn ọ̀dọ́ ni o, ṣùgbọ́n kì í ṣọ̀dọ́ nìkan, gbogbo wa pátá níṣẹ́ yẹn kàn. Ṣùgbọ́n máa kọ́kọ́ sọ tí mo rí. Ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ jẹ́ ṣàlàyé fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ojú òní tì yín. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó rìn mí ìrọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, mo ṣe ń rí yín tẹ́ ń dìde díẹ̀díẹ̀ ni. Ẹ̀yin tí Facebook náà, ti ń gbéra. Ẹ má wò wá níran. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, mo dúpẹ́ lọ́wọ́ yín. Níṣẹ́ náà kàn ń tẹ́ lọ tán fún mi ní like pápápá. Mo ti rí almost 2,000 likes. That is to tell you pé wọ́n wà pẹ̀lú mi. Ẹ̀yin náà ẹ pín kẹ́ gbọ́ message yẹn kó jáde. Kí ni tí mo rí? Ìwà ìbàjẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá. Kí dẹ̀ ni ìwà ìbàjẹ́ tó pọ̀ yẹn? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Àwọn nǹkan kan wà tá à ń sọ, tá à ń tẹnu mọ́ pé Fúlàní fi ń jẹ wá níyà, tá a wá torí ìyẹn tá a sọ yìí pé a fẹ́ dúró sínú Nàìjíríà mọ́. Lára èyí tó ṣe gbòógì jù nínú ẹ̀, òun ni ìjínigbé. Mi ì lérò pé gbọ́ mi dáadáa. Ìjínigbé tóyìnbó ń pè ní kidnapping. Ọkàn mi bàjẹ́, ọkàn mi wúwo nígbà tí mo fojú mi rí nǹkan. Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí mo fi ní mi ò jẹ́ kó wé mi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni wípé mo sọ lẹ́ẹ̀kan, mo ní tí ò bá nídìí obìnrin ò jẹ́ kú mólú, ẹ̀ṣẹ̀ ìdẹ́dẹ́ ṣẹ̀. Láti ìgbà tí wàhálà, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ mi bí eléyìí. Tẹ́ ẹ bá wo ìran ọmọ Yorùbá, ìran ọmọlúàbí ni wá. Ìran ọmọlúàbí ni ìran Yorùbá. Yorùbá bọ̀wọ̀ fún ẹ̀mí, a bọ̀wọ̀ fún ara, a bọ̀wọ̀ fún life. Yorùbá has respect for lives. Ẹ̀mí ènìyàn jọ wá lójú. A kì í fi ẹ̀mí tàfàlà àti pààyàn ní fún àwọn ọmọ Yorùbá, ó máa ń ṣòro. Ṣùgbọ́n ní àwọn àkókò kan, àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ tó wá mú àyípadà dé. Kí dẹ̀ lóhun tó ń ṣẹlẹ̀? Yorùbá bọ̀, ó ní ọwọ́ tó bá dilẹ̀ òun lèṣù ń yálò. Ọwọ́ tó dilẹ̀ lèṣù ń yálò. Àwọn ọmọ Yorùbá ló ń kàwé, àwọn ọmọ Yorùbá ló ń lọ yunifásitì tí wọ́n á fi taratara, tí wọ́n á kàwé, tí wọ́n á dẹ̀ understand ìtàn pè níwèé. We were highly gifted, highly enlightened. Yorùbá ló ní tán pè ní intellectual capacity. Yorùbá ó high. I am not saying this because I am from Yoruba race. I am saying the truth. Yorùbá, ẹ̀mí èèyàn jọ wá lójú, ṣùgbọ́n Yorùbá ló ń kàwé. Ẹ rí ọmọ tó jẹ́ wípé ìyá ẹ̀ àti bàbá tó bí, ìyá lè jẹ́ brick ẹ, bàbá lè jẹ́ bricklayer, kí ìyá tó bí kó jẹ́ oníwóróbo tó ń ta ata àti tòmátò tàbí irú tàbí magí àti iyọ̀ lọ́jà, tó jẹ́ pé iyọ̀ nìyá ń dìtà. Ìyá yẹn á fowó iyọ̀, á fowó gbọ́múlé láńtà, á fowó lápò, owó síìpù, owó cash, àgbà gbogbo àjẹpọ̀ kó lè rí dájú pé ọmọ yẹn lọ school dé. Ọmọ yẹn á lọ school, á dé, á sì pàpà dé sínú ìyà. Kò ní síṣẹ́, kò ní sí ohunkóhun tọmọ yẹn lè fi ọwọ́ sí láti ṣe láti keep ẹ̀ busy. At the end of the day, a wá sọ yí pé káwọn ọmọ yẹn lọ kọ́ṣẹ́. Tẹ́ ẹ bá ti ríṣẹ́ ìjọba, ẹ wáṣẹ́ kọ́. Tó bá wá iṣẹ́ yẹn kọ́, èèyàn mélòó ló ń ṣe iṣẹ́ tẹ́ ẹ ní káwọn ọmọ lọ ṣe? Nígbà tí èèyàn 100 bá graduate tán jáde, tẹ́ ẹ ní kí 90 nínú wọn lọ wáṣẹ́ kọ́, nínú 90 tó fẹ́ lọ kọ́ṣẹ́ yẹn, ìdánilójú wà wípé 50 nínú wọn máa kọ́ oríṣi iṣẹ́ kan ṣoṣo. Ta ló fẹ́ máa fún gbogbo wọn níṣẹ́? Ẹ jẹ́ ká sòtítọ́ síbi tó títọ́ bá wà. Ta ló fẹ́ fún wọn ní iṣẹ́? Nínú 50, bóyá 40 nínú wọn kọ́ṣẹ́ bricklayer. Ta ló fẹ́ fún wọn níṣẹ́? Ṣé ẹ rí, tí ò bá nídìí ẹ̀ṣẹ̀ ìdẹ́dẹ́ṣẹ́, Nígbà tí irú ọmọ yẹn tóun náà bá wá wò sùn, tó ń wo àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, àwọn ọmọ olóṣèlú, tàbáwọn ọmọ tó mọ yahoo ń ṣe, tàbáwọn míì tó jẹ́ pé wọ́n mọ jìbìtì lù, tó bá ń rí wọn bí tó ti náwó, á wá máa wò ó, ìbànújẹ́ máa bọ́, "Ẹgbẹ́ mi dẹ̀ lẹ́nu yìí o." Ìyá mi tí ò mọ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ burúkú ni, á wá máa sọ fún ọmọ ẹ̀ pé ìwọ náà ẹgbẹ́ ẹ nìyẹn, lọ wá kan ṣe kan kó mo jẹ mi ò lè máa bọ́ ẹ, mo ti tọ́ ẹ, kó wá kan ṣe kan. Ìyá wa máa sọ fún ọmọ, ọmọ náà á dẹ̀ mú dání. Ìyá ò ní mọ̀ pé ọmọ ti mú dání. Ọmọ wa bẹ̀rẹ̀ sí ní rorò kúrò, àbí kóun lọ máa digunjalè ni, àbí kóun lọ lu jìbìtì ni, àbí kóun tiẹ̀ ṣògùn owó ni, kí ni kóun tiẹ̀ ṣe gan-an nígbà tóun bá tó bóun ṣe rí yìí? Tóun bá fẹ́ ná 10,000, òun ṣẹ̀ máa máa tọrọ kiri ni. Bóun bá fẹ́ ná 1,000, òun ṣẹ̀ máa máa tọrọ ni. Ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí ní ro. At the end of the day, a lọ bọ́ sí ibi tí àwọn ọ̀rẹ́, a máa bá àwọn ọ̀rẹ́ rìn, a máa kó ẹgbẹ́. Ibi tó ti ń kó ẹgbẹ́ yẹn láti bọ́ sáàárín ẹgbẹ́ búburú. Yorùbá dẹ̀ pé Yorùbá ní ẹgbẹ́ búburú ń ba ìwà rere jẹ́. Níbi tó bá ti bọ́ sáàárín àwọn ẹgbẹ́ búburú yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní initiate ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé e wọ ibi tí ò yẹ kán gbé wọ̀. From there, ó wọ inú ìgbèkùn, á bẹ̀rẹ̀ sí ní dẹni tó bá wọn lọ ń kidnap. Ibi tó máa gbà wọ́ bẹ̀ nìyẹn. Ó lè má jẹ́ direct gan láti gbà wọ́ bẹ̀. Òun lá máa sọ àtòbá rẹ ní ta lè kidnap àwé sọ à máa ṣe ò má worry ní tiẹ̀. Òun lá tún sọ fún ẹ pé brother mi kan ń bọ̀ láti Amẹ́ríkà, kò ń help mi, kò ń ṣe. Òun lá tún fún wọn lọ́wọ́. Àwọn wọ̀nyẹn náà wá pa birikoto, wọ́n pé birikoto, wọ́n pé birikoto, wọ́n á lọ jí ẹni yẹn, wọ́n á jí gbé. If care is not taken, ó lè kú síbẹ̀. Àwọn lá sọ fún ṣe rí, mo ń sọ láti bẹ̀rẹ̀, Fúlàní ló ń jíyàn gbé. Iṣẹ́ tí Fúlàní ń ṣe ni. Tó bá nílò weapons, tó nílò tibí èèyàn jíjí gbé, wọ́n á jí èèyàn gbé, wọ́n á request fún ransom. Ìyẹn náà máa lọ fi ra àwọn nǹkan tó ń rà locally. Wọ́n á ro oúnjẹ, wọ́n á ra tibí, wọ́n á ra tọ̀hún. Nígbà tọ́mọ bá bẹ̀rẹ̀ sí ní wò tí ò ríṣẹ́, a máa fún wọn lọ́wọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á pè sínú ẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo sọ fún yín pé inú mi bàjẹ́ lénìí, torí pé kí ni ẹni tó níbi tí ọ̀rọ̀ yẹn dé, wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n wá ní kán lọ inú igbó yẹn. Ọ̀gá ológun ni o, wọ́n ní kán lọ gbó, kán lọ clear wọn. Wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Nígbà tán máa débẹ̀, àwọn ọmọ Yorùbá ló jí àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wọn gbé. Mo sọ nígbà kan, I am saying this out of anger. Nígbà tí Fúlàní bá ti ń jíyàn gbé, tí ìjọba ò rí kankan ṣe sí, tọmọ Yorùbá náà bá jí Fúlàní gbé, kò sí ní tó burú nú ẹ̀. Ṣùgbọ́n mo sọ nítorí pé inú ń bí mi ni, kò sí ní tó right nínú ẹ̀, it's not right. Mo wá fi clause lé lọ́jọ́ náà lọ́hùn-ún, ẹ̀yin tẹ́ bá mi wo fídíò yẹn, mo ní ọmọ Yorùbá tó bá jí ọmọ Yorùbá gbé, ikú gbígbóná ló máa kú, ikú oró ló máa pa á, kò ní borí délé. Torí àwọn ẹ̀yà míì wá ń jí Yorùbá gbé, Ìgbò ń jí wa gbé, àwọn Fúlàní wá ń jí wa gbé. Nígbà táwọn ọmọ yìí bá ń ṣe, táwọn ọmọ Yorùbá dẹ̀ ń rí i pé wọn ò, ìjọba ò ṣe anything. No, ẹ jẹ́ ká fọ̀rọ̀ ìrora wa. I am not justifying pé èyí tí wọ́n ṣe pé ó dáa rárá. Where is justice nínú gbogbo ohun tá a kà sílẹ̀ wọ̀nyí? Fúlàní ń jí àwọn ọmọ Yorùbá gbé, wọ́n ń lọ scot free, wọ́n á lọ, ọlọ́pàá sọ pé àwọn ò rí wọn gbé. Fúlàní á jí àwọn ọmọ Yorùbá gbé, ìmíì á kú síbẹ̀, ìmíì á kú, wọn ò dẹ̀ ní ṣe nǹkan kan sí i. Fúlàní á jí àwọn ọmọ Yorùbá gbé, wọ́n á gba owó, wọ́n á jí àwọn ọmọ Yorùbá gbé tí ò dẹ̀ ní sí kankan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ìgbò, the same thing, wọ́n jí ọmọ Yorùbá gbé, wọ́n á gba owó tó wó ransom tó tinú ransom wá, wọ́n á gbà á millions ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ìjọba ò dẹ̀ rí kankan ṣe sí. And we have several graduates tẹ́yìn ìjọba kọ̀ tẹ́ ẹ̀ fún níṣẹ́. Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ fún wọn l'Àbújá, ẹni tó graduate, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ fún wọn, ẹ lọ fún ọmọ Fúlàní tó ní primary six, ẹ fún ọmọ Fúlàní tó ní secondary school, ẹni kó wá ṣe ọ̀gá lórí ọmọ Yorùbá tàbáwa ẹ̀yà míì tó jẹ́ pé wọ́n ní masters dání. Táwọn ọmọ Yorùbá yẹn bá wá rí gbogbo bó ṣe ń lọ, owó ńlá rèé, Wọ́n kidnap èèyàn, wọ́n dẹ̀ request fún 20 million, ẹ wá fi 10 million bẹ̀. Imagine kẹ́ ẹ wá kidnap èèyàn bíi mẹ́rin, káwọn mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ kó 10 million wá. Láàárín ọ̀sẹ̀ kan ṣoṣo, wọ́n ti rí 40 million. Àwọn náà wá wò ká tíjọba ò dẹ̀ dá sí. There's me justify pé n tó dáa ní, ṣùgbọ́n mò ń sọ n tó sún àwọn ọmọ Yorùbá lọ́bẹ̀ ni mò ń sọ yìí o, kí gbogbo yín kẹ́ lè gbọ́. Ṣùgbọ́n ó bà mí lọ́kàn jẹ́ ńgbà tí ọ̀gá yẹn dé tó pè mí pé, "Ọmọlúkà, wo ohun tí mo rí." Ibi tá a lọ lénìí, àwọn ọmọ Yorùbá là bá ń bẹ̀. Nígbà tó sọ̀rọ̀ yẹn fún mi, mo tún wá gbé yẹ̀wò lọ́nà kejì pé lóòótọ́ ó lè jọ ọmọ Yorùbá, mi ì argue ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Fúlàní tẹ̀ ń wò yìí, wọ́n gbọ́ Yorùbá ju ọmọ Yorùbá lọ, torí èdè ní ẹni yẹn sọ fún òun gbọ́ tí wọ́n ń sọ Yorùbá, tí wọ́n ń pera wọn pé wọ́n ti dé o, àwọn sọ́sọ́sọ́ mi fẹ́ sọ àwọn tí mo ló lọ bẹ̀, àwọn alágbájá báyìí, wọ́n ti dé o, wọ́n ti dé o, ẹ gbà bí o, ẹ gbà bí o. Ó ní Yorùbá ni wọ́n ń sọ síra wọn. Ìyẹn lòun fi agree tó fi gbà yìí pé àwọn ọmọ Yorùbá ló kidnap àwọn èèyàn. Ṣùgbọ́n mo tún wá gbèrò wípé in the other way, tá a bá tún rò náà, àwọn Fúlàní yẹn gbọ́ Yorùbá jù wá lọ. Tó o bá ń gbọ́ Fúlàní mi tó bá ń sọ Yorùbá, o ò ní believe pé ọmọ Yorùbá ni. Mo sọ fún, I have them, mo ní lára wọn sí tòsí mi tó jẹ́ pé Yorùbá ẹnu wọn dùn ju tọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá lọ. Ẹ wò wọ́n lẹ́kọ̀ọ́, orúkọ Yorùbá ni wọ́n fi sílẹ̀ tí wọ́n ń jẹ́. Àbẹ́ ti gbàgbé ni tí wọ́n fi orúkọ ọmọ Yorùbá tán fẹ́ fi wọ inú iṣẹ́ sójà. Mo rò ó títí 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 bọ̀, síbẹ̀síbẹ̀ mo mọ̀ pé kò sí náà, àwọn ọmọ Yorùbá wọ́n wà involved, but I won't blame them much. Ṣé Nàìjíríà, ṣé wọ́n ní hope? Ṣé wọ́n ní plan for the future of the youth? What are the plan tí Nigerian government ní fún àwọn youth? Major, mo ń sọ eléyìí fún yín ní all the youth of this country called Nigeria. There is no future for you. Nigeria has no plan for you. Mo ń sọ eléyìí kẹ́ ẹ bá lè mọ̀ pé fúnra yín, your future is in your hands. It is you that will determine or decide what you want your future to be. Except if you want to deceive yourself. Future yín, ọwọ́ yín ló wà. Ìjọba Nàìjíríà ń tàn yín jẹ ni. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ náà. Ọ̀gbẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn, inú mi ń bàjẹ́. Mo ní yé ọlọ́mọlúkà, ó nínú ò dùn. Ó ní wọ́n dẹ̀ ń ságbá tẹ̀yìn, wọ́n sọ ẹ wọ́n ti dé o, wọ́n ti dé o, ẹ sáré já okùn eléyìí. Wọ́n àwọn tí wọ́n kidnap, wọ́n tún fẹ́ kó wọn escape, kán fẹ́ kó wọn sá lọ bí míì. Wọ́n wàá mọ̀ pé àwọn yẹn ti lọ, wọ́n ti lọ dùbù wọn níbẹ̀, wọ́n ti gbabẹ̀ jáde. Wọ́n wá ń gbọ́ Yorùbá, wọ́n ń gbọ́ Yorùbá lẹ́nu wọn. But to me, I still want to believe wípé Fúlàní náà gbọ́ Yorùbá dáadáa. Wọ́n wà o. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ dáadáa, you can testify to this. Mo sọ fún yín, Fúlàní ti ń bá àwọn obìnrin wa, àwọn sisi wa, wọ́n ti ń bá wọn sùn, tán dẹ̀ ń fún wọn lóyún. Táwọn ọmọ àwọn sisi wa, àwọn àbúrò wa lóbìnrin wọ̀nyí, wọ́n á dẹ̀ gbé oyún yẹn, wọ́n á gbé lọ fún boyfriend wọn. Boyfriend ò dẹ̀ ní choice, àwọn àtìbóun náà lòun bá sùn. Bí Fúlàní ṣe ń bá wọn sùn tó fún wọn lóyún, wọ́n á gbé oyún yẹn, wọ́n á gbé fún boyfriend wọn. Wọn ò dẹ̀, ó ṣeé ṣe káwọn gan mọ̀ mọ̀. Boyfriend gan dẹ̀ ò dẹ̀ ní rèé, kò ní gan ò ní mọ̀. Á dẹ̀ gbóyún, wọ́n gbọ́ ọmọ lè tira, wọ́n á dẹ̀ bí irú àwa máa dàgbà nílẹ̀ Yorùbá ẹ̀ ní mọ̀. It has been happening very long time. It's not, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn. No, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀. Ìyẹn ló mú kẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lẹ́ni tí wọ́n jọ máa lè, tó jẹ́ pé wọ́n ti ń fìwà ọmọ àlè hàn, torí pé kí ni? Fúlàní ló bá ìyá wọn sùn tí ìyá wọn fi gbé oyún yẹn tó fi gbé lọ fún bàbá wọn. Ọba nílẹ̀ Yorùbá wọ́n wà dáadáa. Look, mo ń sọ eléyìí torí mò ń fẹ́ kẹ́yìn youth, ẹ make sure pé program yìí kó dí ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ dáadáa, kẹ́ ẹ tẹ etí yín gbẹ̀lẹ̀jẹ́. Very soon, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, wọ́n máa tag yín lórúkọ tẹ́ ẹ jẹ́, except ẹ̀yin fúnra yín bá dìde láti fight matter yìí. I still don't believe wípé Yorùbá ni wọ́n 100%. Mi ìsọpáwọ́ ọmọ Yorùbá ní youth, mi ìsọpáwọ́ wọn mọ́ o. Àwọn míín wà nú wọn tí ò ní bá wọn lọ kidnap o, ṣùgbọ́n wọ́n á fáwọn kidnapper wọn fún wọn lọ́wọ́.
Mo ń sọ eléyìí fún yín, ẹ jẹ́ kí n gbé, má jẹ́ ká tanra wa jẹ. Reality lèmi bá yín sọ. Possibility wà kó jẹ́ Fúlàní ni wọ́n tó gbọ́ èdè Yorùbá dáadáa. Ẹ̀yin ẹ wo ìgbà tí olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàìwò ìgbà tó lọ sí Ìgàngán, tó lọ sọ́dọ̀ Sẹ́ríkí ní Gàngán. Ẹ gbọ́ Yorùbá ẹnu Sẹ́ríkí, ó sọ categorically, oníbínú bí wọ́n sí òun ti dàgbà, Fúlàní dẹ̀ ní títí dọ̀là 10, kò dẹ̀ ágìwẹ̀. Inú ilé ẹ̀ ló ti ń pín ìbọn fáwọn tó lọ ń kidnap wá fún wọn, á dẹ̀ mú ransom yẹn, wọn á kówó yẹn wá sí inú ilé ẹ̀. Gbogbo yín lẹ mọ̀ náà, ṣebí fídíò ẹ wà online. Nígbà tó máa sọ Yorùbá, ó ní tóun bá ti gbórúkọ Sunday Igboho, olótùtù adẹ máa mú òun. Ẹ gbọ́ Yorùbá tó sọ lẹ́nu, tó bó ṣe ń sọ Yorùbá yẹn, tó bá sọ fún ẹ pé Fúlàní pọ́nbélé rèé, ìyá tó bí bàbá tó bí Fúlàní ni wọ́n, tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, ṣé wọ́n lè believe ẹ? Àwọn ọmọ tó bí síbí, ẹ gbọ́ Yorùbá ẹnu wọn ni. Tó bá wá sọ fún yín pé yóò pé ẹni yìí o, ọmọ Yorùbá ni, kán wá pè ní area, wọ́n lè sọ pé bóyá kán pè fún ẹ lọ́mọ Ṣakí. Ṣe àwọn Ṣakí yẹn ọ̀pọ̀lọpọ̀, nítorí pé wọ́n gba ẹ̀sìn Islam gidi, wọ́n máa ń dàbí Fúlàní. Tó bá pè fún ẹ pé ọmọ Ṣakí ni, tàbọ̀ ọmọ Ìwó, tàbọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́, tàbí kìnnì kan, ṣé wàá ágìwò ẹ̀? Sẹ́ríkì Fúlàní ní Gàngán. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. For that reason, I won't take it. Àtẹ̀kọ́ yẹn mo ti ro ọ̀rọ̀ yẹn títí títí, mo bẹ̀rẹ̀ sí ní tún comfort ara mi, mo ń túra mi nínú torí inú mi ò dùn. I knew what is happening to the youth, what the youth in Yoruba land are facing. Mo mọ̀ ọ́. Àwọn youth yìí ni ò jẹ́ ká rí ìjà wọn jà, àwọn ni ò jẹ́ ká mọ̀ tá a lè sọ, because ẹ̀yin fúnra yín, ìjà tó yẹ kẹ́ ẹ gbé, kẹ́ ẹ mú, kẹ́ ẹ jà from your own end, ẹ kọ̀, ẹ jà. You leave it for the leaders, for the elders kan jà fún yín. Elders are not ready to fight your battle. Tán bá ready àti bá yín jà, wọ́n á ti jà láti 1960, wọ́n á ti jà láti 1950. Níṣẹ́ ló yẹ káwa wọ̀nyí délé ayé lé ní kákan mọ́ gbádùn yúngbà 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 yúngbà. Ìjà tán ti jà sílẹ̀ báwọn bàbá ńlá bàbá wọn ní Qatar, ní Dubai, bọ́n ṣe jà sílẹ̀ fún àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn délé ayé lé ní tí wọ́n ń gbádùn ẹ̀. Youth, ẹ̀yin ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, àánú ṣe mí torí pé kí ni ara wa, we still have what they call the strength. Mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà, the United Nations ó ti define tó ń pè ní youth fún wa, that is between the age of 15 to 45 years. Even some people at 50, at 55 still claim to be a youth, because the Bible clarify it pé the glory of the youth is your strength. You still have that strength. What are you using it for? Kí ló fi ń ṣe? Yahoo ló fi ń ṣe. Bá má jẹ́ tẹ́, my brother, that yahoo wàá pọ̀wọ́ wàá tán. Àìdá yahoo tó bá wá jẹ́ pé normal yahoo ló ń ṣe, wàá ná owó yẹn á dé level kan, ò ní rí yahoo yẹn ṣe mọ́. At the end of the day, tó bá wò pé á jẹ́ wọ́gbọ́n dá sí, wà wá wà force àti sọ pé o fẹ́ ṣe plus yẹ. Tó o bá ṣe plus yẹ, o lè má lò ju ọdún kan àbọ̀dún 2, torí wàá fẹ́ involve ara ẹ nínú tó yẹ kó involve ara ẹ. Either you want to use human part nínú ẹ, wàá máa wá èèyàn kiri tó fẹ́ pa. Ìgbà yẹn ni wàá máa wá mọ́tò tó fẹ́ fi pààyàn, tí wàá fẹ́ pààyàn, wàá fẹ́ fọ̀kadà kọlù yàn, wàá fẹ́ fi mọ́tò kọlù yàn, wàá ṣàfẹ́ make sure pé ó gba ẹ̀jẹ̀. At the end of the day, tó bá wá di pé ó ti ń di pé ó ti ń di pé ó ti ń di pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí gbọ́dọ̀ tí máa bára ẹ ìsádà, kó ya wèrè tàbí kó fò sánlẹ̀ kó kú. Kí wàá ní èrè gbogbo làálàá ẹ? That is to tell you pé kò sí kankan nínú gbogbo ẹ o fẹ́ ṣe yahoo, o fẹ́ ṣe tibí yẹn, there is nothing. It is futility, vanity upon vanity. Òun ni gbogbo ẹ jẹ́. Wà á tán, ohun tó máa tán ni. Ṣùgbọ́n tó o bá jà fún òmìnira ẹ, when you fight for your freedom, your freedom will be forever and ever, not just for you alone. Àwọn ọmọ tó o fẹ́ bí, wọ́n á tún wá dé bá freedom tó jà fún. Wọ́n á dẹ̀ máa gba àdúrà fún ẹ títí láéláé ni pé ìran bàbá ńlá bàbá àti wa ló já ìjà òmìnira yìí, ẹ já gbóṣùbà fáwọn bàbá ńlá bàbá wa. Òṣùbà wo ni mo fẹ́ gbé fáwọn bàbá ńlá bàbá tèmi báyìí? Kò sóṣùbà kankan torí wọn ò jà fún mi. Wọ́n create ìyà sílẹ̀ de èmi ní irú èmi ṣe wá mu gàrí nínú ìyà tí mò ń mu gàrí ìyà. There's nothing to praise. I can't praise anybody. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin ọ̀dọ́, future yín ń bẹ lọ́wọ́ yín.
Ẹ gbọ́ mi dáadáa, your future ó wà ní àtẹ́lẹwọ́ yín, ẹ̀yin lẹ máa decide. Tẹ́ ẹ bá ti gbé ìgbésẹ̀, tẹ́ ẹ bá gbéra, mo ń sọ fún yín lẹ́ni categorically that Nigeria government will tag you pẹ̀lú orúkọ tẹ́ ẹ jẹ́. Mo ń sọ lẹ́ẹ̀kan, mo lọ́mọlúàbí ni wá, ọmọlúàbí ni ìran ọmọ Yorùbá, ọmọlúàbí pọ́nbélé ni wá. We value life, we have respect for lives. Ṣùgbọ́n lẹ́ni ńkọ́, wọ́n á máa pè yín lórúkọ tẹ́ ẹ jẹ́, wọ́n á máa tag yín ní tẹ́ ẹ jẹ́, torí pé kí ni orúkọ yín tẹ́ ẹ ní, nítorí àìbìkítà yín, nítorí àìkáràmásìkí yín, wọ́n ti ń ba orúkọ yẹn jẹ́ fún yín, ẹ̀yin ọ̀dọ́. And let me tell you once again, ṣé ẹ ráwọn olóṣèlú tẹ́ ń wò yìí, àwọn gangan gangan ni wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Wọ́n ti ṣe tiyín, wọ́n ti ṣe tiyín mọ́ṣẹ́, ẹ̀yin ò dẹ̀ fẹ́ gbà. Ẹ gbọ́ mi dáadáa, they have ṣe tiyín mọ́ṣẹ́. Oh God, wọ́n ti mú yín, wọ́n ti ka yín kóróbótó. Mo sọ fún yín pé olóṣèlú lójú yín bí eléyìí, ẹ dúró ké níwájú olóṣèlú, ẹ gba àdúrà pé olóṣèlú yìí o, either is a governor or a senator or a member of the House of Representatives or a member of the House of Assembly, a minister or ambassador or special adviser or special senior assistant, any appointment, commissioners, name it. Ẹ dúró síwájú, ẹ gbàdúrà pé Ọlọ́run o, jẹ́ excuse my leader, Ọlọ́run á jẹ́ kí soríire jọmọ yín lọ. Gbà lẹ́ẹ̀kíní kó gbà lẹ́ẹ̀kejì, mo fọ Ọlọ́run búra fún ẹ. Olóṣèlú yẹn máa ní alo wá ìsọ́ọ̀tì ń á ní kán bọ́ńdù ẹ jáde. Wọn ò fẹ́ kó o soríire, wọn ò fẹ́ kó o soríire bí ọmọ tí wọ́n. Your future, what belongs to you have been taken by force. Wọ́n ti gbé fáwọn ọmọ tí wọ́n. That is why tó ṣe jẹ́ pé wọn ò fẹ́ kí wọ́n bọ́ nínú ìgbèkùn. Wọn ò fẹ́ kó o ní freedom. They want to enslave you for the rest of your life, except if you fight for that freedom. They want you to be a slave for life. That is why tó fi jẹ́ pé wàá máa rí ọmọ wọn níbi tán ti náwó, wọ́n máa ná bail. Wọn ò tiẹ̀ wá ná bail gan mọ́ báyìí, odindi. Ṣé kílẹ̀ máa ń pè yẹn? Pásù, ṣé pásù lẹ́ ń pè? Pásù, pásù ni wọ́n ná báyìí, odindi. Wọ́n máa gbé gbígà, máa gbé fẹ́lẹ́rẹ́ yẹn náà, máa kí adé orí ọ̀kín. A máa ná owó ńláńláńlá, owó tó jẹ́ pé ẹyọ kan tí wọ́n fẹ́ ná yẹn, tí wọ́n bá gbé fún ìwọ as a youth, you can use it to turn around your life. Wọ́n á máa ra ìgò wáìnì ẹyọ kan ní 3 million. The most painful part of it, they will not drink it. Wọ́n á já póò, tó bá ti já bẹ́ẹ̀ yẹn, wọ́n á tú sórí orí bóyá orí girlfriend wọn tàbí kan tú sẹ́sẹ̀ girlfriend wọn, á máa ṣe tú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  sẹ́sẹ̀ girlfriend wọn. ₦3 million wine, ₦3 million wine, wọ́n á waste ẹ̀. Ìwọ́dẹ̀ rèé, ó ti pòyì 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 ní báǹkì kan tiẹ̀ lè loan ẹ ní 1 million, wọn ò rí loan ẹ. Wàá máa wọ ọmọ senator, a máa lavish owó, a máa gun yacht, a máa gun first class, a máa dá àrà tó wù ú. Ìwọ́dẹ̀ rèé, o kò kúkú dùn ẹ́ alára mọ́mọ́yà. Ìwọ youth, wàá tún káwọ́ sókè fún senator. Ẹ bàbá, my leader, kò ní bàjẹ́ fún yín. Wàá tún máa kọ write up. Àbúrò mi kan ló máa ń ṣe bẹ́ẹ̀. Tí n bá sọ̀rọ̀, àbúrò mi yàn á mú mi bú ní á bú mi látòrí désàlẹ̀ ṣẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ó ní olóṣèlú lòun tẹ̀lé ń tẹ̀hún, á tún dárúkọ, á tún ṣe gbà. Ọ̀rọ̀ tó bá dé bójú, ta ni òṣà ìmọ̀ pé ó máa dé báyìí mú? Bàbá Akíntóyè rán mi sí yín sẹ́, ẹ̀yin youth. Ọ̀rọ̀ tó bá dé bójú, á dé bá mú, á dé bá gbogbo ara. Reason tí mo ṣe ń tẹnu mọ́ eléyìí nìyẹn. Tẹ́yìn bá mọ importance of the youth láwùjọ, ẹ ní fira yín síbi tẹ́ ẹ wà. Mo dẹ̀ ń sọ fún yín, inú ìgbèkùn lẹ wà. Iṣẹ́ ọwọ́ àwọn bàbá yẹn ní àwọn bàbá yẹn tán pera wọn lóṣèlú, àwọn gangan gangan náà wà ní díẹ̀. Wọn ò fẹ́ kẹ́ ẹ sọjí. Ẹ wo àwọn country lágbàáyé lẹ́ni tí wọ́n ti jí, ẹ wo bọ́n ṣe ń develop rapidly.
Ẹ wo bó ṣe ń develop. Àwọn country tó jẹ́ pé youth ló ń mójútó, ló ń take over, ló ń control. Country kan wà báyìí ó jẹ́ pé parliament wọn, ọmọ 31 years ló head wọn ní parliament. Ẹ lọ, mi ní dárúkọ country yẹn. 31 years. Ṣùgbọ́n ẹ̀yin níbí, bí kan fi yín ṣe area boys. Brother mi kan nígbà tí mo ṣì wà nílé, mi ní dárúkọ ẹ̀ kó má dàbí pé mo insult ẹ̀. That my brother was a graduate. Ó ti graduate láti 2000, I think 2000 and 2006 or 7 ló ti graduate from university, Adékúnlé Ajáṣin. Nígbà tó wá tó máa dé tí ò ríṣẹ́, ó níṣẹ́ tọ́ọ̀gì, ó ló pé ó ló tà, ó bọ́ sí ìdí iṣẹ́ tọ́ọ̀gì, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ́ọ̀gì. So tí gómìnà bá ń bọ̀, ẹni tó yẹ kán fún níṣẹ́ kóun náà ṣiṣẹ́, very brilliant, ẹni tó yẹ kán fún níṣẹ́ kó gbà á, kínú ẹ̀ dùn pé yes, òun jí kúrò nínú ilé, kó lọ bí iṣẹ́ as a responsible person, a responsible man. Wọn ò fún. Ó wá bẹ́ẹ̀, àwọn olóṣèlú yẹn yí kádàrá ẹ̀ padà, wọ́n sọ di tọ́ọ̀gì. Tó tí senator bá ń bọ̀, wọ́n á kọ́kọ́ béèrè ẹ̀, wọ́n á ní lágbájá ńkọ́? Wọ́n á gbọ́n ṣéǹjì tiẹ̀, wọ́n á gbọ́n sílẹ̀ fún. Tí senator bá ń bọ̀, á gbọ́n tiẹ̀ sílẹ̀ fún. Tí rep bá ń bọ̀, á gbọ́n tiẹ̀ sílẹ̀ fún. Governor ń bọ̀, á gbọ́n tiẹ̀ sílẹ̀ fún. Kò sólóṣèlú tó fẹ́ wọ̀lú yẹn, wọ́n á gbọ́n tiwọn sílẹ̀ fún. Ṣùgbọ́n ibo ló máa gbé dé? Those people, they are ready to destroy your career. They are ready to destroy your life. They have already stolen your future from you. You don't have any future. Wọ́n ti jí. Togun-togun náà dẹ̀ fi ká gbogbo yín pé kẹ́ ẹ má gbọ́ wọn lẹ́nu. Ẹ̀yin dẹ̀ kọ̀, ẹ fẹ́ jí. Yorùbá pé, Yorùbá lọ́mọ tó bá ṣípá, òun ni bàbá ń gbé. Ẹ ṣípá kẹ́ ẹ jẹ́ kọ́lọ́run gbà yín. Yorùbá youth, tẹ́ ẹ bá believe yìí pé àwọn Igbo youth ní counterpart yẹn, ń tanra yín jẹ. Tẹ́ ẹ bá believe yìí pé àwọn Fúlàní tàbí Hausa youth àwọn ní contemporaries yín, ẹ ń tanra yín jẹ ni. They are not in any way. When we are talking of your contemporaries, you'll be talking of American youths, you'll be talking of Canadian youths, Japanese youths, youth from China, from Russia, from Germany, from Italy. Àwọn youth wọn, àwọn lẹ lè pè ní contemporaries. Àbẹ́ àwọn wọ̀nyí lẹ rò pé wọ́n jẹ́ contemporaries yìí? Never. It is because you don't know the gift. Ọlọ́run tó fúnra ẹ̀ dá yín, ó ti bùn yín ní ẹ̀bùn tí ìyà ò fi ní jẹ yín ní ilé ayé yín títí láì. Thank you, my mommy Adetoun Ewetuga. God bless you. Akerele Ebenezer. Thank you. Ọlọ́run ti fún yín lẹ́bùn tí ebi ò fi ní pa yín, tí ìyà ò fi ní jẹ yín. Ẹ̀yin lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe máa utilize ẹ̀. Ẹ̀yin ni ẹ wá wo ohun tí ojú àwa ọ̀dọ́ wa ń rí lénìí. Ẹ máa rí youth. I'm telling you this. Tẹ bá rí, ṣé ẹ jẹ́ ti gbàgbé ìgbà kan tí mo pàdé obìnrin kan tí mo rí tó kí ni kí lóbìnrin yẹn ń ta kúlí? Ẹ ti gbàgbé ni. Mo wá, "Ah, madam, kí ló dé tó ń ta kúlí?" Kíní kan ìgbà tó òun ò bá rí kan ṣe kan, ṣé òun fẹ́ máa jòkó wò ni? Àṣẹ̀wá àṣẹ̀bọ̀, I discovered that that woman read economics from the university. Kúlí, an economist selling kulikuli nígbà tí ó ti ṣiṣẹ́. Ó tiẹ̀ tún pọ́n dáadáa tòró package kúlí yẹn, ó lo educational status tó ní, ó fi ń package kúlí yẹn, ó pọ́n. À ó ní kúlí òun ó ló fresh, ó dùn, ó ṣe kúlí. Kì í tún ṣe pé ó ní warehouse tó ti ń distribute ẹ o, because she doesn't have anybody to help her. There's nothing bad in selling kulikuli, ṣùgbọ́n kí ni empowerment tí gọ́ọ̀mẹ̀ntì fún, kí náà fi back ẹ̀ up láti lè make sure pé kúlí tó ń tà yẹn became something tóun gan máa lè proud of?
A graduate ó ń kiri kúlí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ lọ sójú títì, ẹ rí mi wọn ọ̀kadà ni. Tẹ́ ẹ bá rí tó dust á ti bo gbogbo ayé ẹ̀. Ẹ bá wò ó, tó bá sọ fún yín pé this is a graduate, wà á tún fi ayé ẹ búra pé never, he can never be a graduate. Yorùbá youth, nígbà tí ò bá rí kan ṣe kan, á bọ́ sí di ọ̀kadà. Ìmí ò rí kan ṣe kan, á bẹ̀rẹ̀ sí ní ta káàdì. Mo rọ́mọ Yorùbá tó ń dín àkàrà, graduate, ó nígbà tí ò sí kan tó ń fẹ́ ṣe. Mo rọ́mọ Yorùbá tó ń fa cooler oúnjẹ, á fa rice síbí, á fa ọbẹ̀ síbí. Later, ó bẹ̀rẹ̀ sí ní fi bí kíní wheelbarrow, ó fi ń tì í, á dín dòdò sí, ó ń ṣe, ó dẹ̀ ń tà á. Nígbà tí ò bá sí kan tó ń fẹ́ ṣe, òun á ṣáà jẹun. And he's getting older, he has to marry. Yorùbá, no, ẹ jẹ́ ká bára wa sòtítọ́, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Tẹ́nìkan bá wá ń tàn yín, ẹ Nigeria will be better, Nigeria máa dáa. I keep on telling you, ọjọ́ tó ti ń sọ fún yín pé ó máa dáa, ṣó dáa ni? Mò ń gbórin bàbá mi Báyọ̀ Adégbóyèga, kọ́lọ́hún kó délẹ̀ fún. Ó ṣe orin kan lọ́dún 1983. That is about 41 years ago, if not 40, I think it's 42 years now. 1983, ó ṣe orin yẹn. Kí lórin yẹn? Ó ní òdodo ní gbórílẹ̀-èdè lékè, ká fìmọ̀ ṣọ̀kan, ká jọ gbórílẹ̀-èdè yìí ga, ìyẹn Nàìjíríà. Nínú ẹbí mi, nínú iṣẹ́ mi, lórílẹ̀-èdè mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Nàìjíríà òun ó máa wá ìlọsíwájú rẹ̀. Gbogbo ìṣòro tó ń dojúkọ Nàìjíríà, mo ṣe kó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta: àìṣòdodo, ẹlẹ́yàmẹ̀yà o, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn ló ń yọ wá lẹ́nu o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè tọ́lọ́run dá ní afúnni nípa ìṣòdodo, wọ́n ti sọ wá dá tọrọ jẹ níjọ́ yẹn. Kí èèyàn tó lè kọ irú orin yẹn, that is to tell you pé Nigeria is not okay as at 83. Àwọn tó ti kọ, bàbá Ògúndé tó kọ tiẹ̀ ní 1960 ńkọ́? Bàbá Ògúndé tó ti kọ tiẹ̀ ní 1960, kí ló kọ ní 1960? Ó kọ ìlú le àbí báwo mo náà sí bàbá Ògúndé ṣe kọ tiẹ̀. Bàbá Ògúndé kọ tiẹ̀, èèyàn ló tún kọ ìlú le o, kò sówó lóde, ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, títí tó fi wọ 90s. Àwọn eléré ń pariwo ìlú le, ìlú ò fararọ. Up till now, ìlú yẹn ò dẹ̀ tí ì fararọ, and somebody is coming to you and telling you that ìlú will fararọ, and you believe that person. Kò yẹ kí wọ́n fúnra ẹ sọ pé yẹ̀pẹ̀ ló kù sórí ẹni. If you are believing such person, tẹ́nìkan bá sọ fún ẹ pé Nàìjíríà máa dáa, kò yẹ kó mọ̀ pé aláyé bàjẹ́ lẹni tó bá sọrú ẹ̀ fún ẹni. You should be able to know yìí pé ẹni tó sọ eléyìí, aláyé bàjẹ́, èèyàn táyé ẹ̀ ò ní sun àmì. Ó tiẹ̀ free, ó lè sọ. Ìwọ ni kó lo ọpọlọ tó ní láti lè jẹ́ kó understand pé ó pẹ́ tí ẹ ti ń parọ́ rọ́ pé Nàìjíríà máa dáa. Wọ́n parọ́ fún yín pé rọ́ á dáa, ẹ pé Nàìjíríà máa dáa ní 1980, 1979. Wọ́n gbá alágbádá wọlé, alágbádá débẹ̀, ṣe é kígbe ebi ni? Wọ́n parọ́ fún yín pé Nàìjíríà máa dáa, Buhari take over, ó ṣe bala bùlú búlú bala blue, ó lọ, Nàìjíríà ò dáa. Babangida take over, Babangida bá yín pò pọ̀, ó gbé structural adjustment program, ó mú gbogbo ẹ̀, ó dojú ẹ̀, ó dojú ẹ̀ dé àṣẹwá àṣẹyìnbọ̀. Ṣé Nàìjíríà dáa? Babangida lọ, Abacha ṣe ayé báṣabàṣa, ó ṣe everywhere yánmọ́yánmọ́. Ṣé Nàìjíríà dáa? Lẹ́yìn Abacha, Abdulsalam wọlé. Abdulsalam kókó kókó kówó títí tí kò mọ ohun tó fẹ́ kó mọ́, ó sábà tiẹ̀ lọ, ó gbá alágbádá síbẹ̀ fún yẹ bẹ́ẹ̀ lẹ́lẹ́ falágbádá, ó kó ohun tó fẹ́ kó, ó gbé alágbádá síbẹ̀. At the end of the day, ṣé Nàìjíríà dáa? Ṣó dáa? Mò ń bí yín ni. Lẹ́yìn Abdulsalam, bàbá Ọbásanjọ́ ṣe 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 ṣe, ìyẹn náà jẹun tó fẹ́ jẹ. Kí ni àyípadà tó fi dé àsìkò tá a wà nínú ẹ̀yìn? What are the changes tẹ́ ẹ rí nínú Nàìjíríà? I am asking you this question. Kí lẹ rí nínú Nàìjíríà látijọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà? Changes yẹn dà? And somebody is telling you pé Nigeria go better, and you dey believe that person. That is to tell you say you yourself, you no get brain. Na sand dey your head, no, not brain. Sẹ́wọ̀n pé mo tún sọ léde báyìí, ojoojúmọ́ ni mò ń sọ. I dey repeat am today now. Tí Tinubu bá ní opportunity tó ní grace tó ṣọdún 8, kọ́dún 8 yẹn tó pé, ẹ máa gbọ́ lọ́hùn lọ́gàá, ẹ tún fi àgànyìn. Tọdún 8 yẹn bá wá pé tó lọ, tí president míì bá wá, Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ proper ìyà. Mo guarantee ẹ kọ sílẹ̀. Write it to today's date. In tí mo gbé síbí kò lè parẹ́ títí láéláé. Online ni mo ti ń sọ̀rọ̀, kò lè parẹ́. Write it down. Ẹ jẹ́ pírígìdì ìyà. Ẹ jẹ́ kí Tinubu ṣe kó lọ, kálòmíì wọlé tí Nàìjíríà ò bá tí ì pín. Gbogbo eléyìí tẹ́ ń ṣe, ẹ máa mọ̀ pé àṣé ayé dùn gidi lásìkò Tinubu. Ṣe bẹ́ẹ̀ ń pariwo láyé Buhari nípa ayé le, ayé le, ayé le. Tinubu débẹ̀ báyìí, ṣáyé ò dùn láyé ti Buhari? Ṣáyé ò dùn? Mọ́tò tẹ́ ń rà ní 4 million láyé Buhari, ó ti di 10 million láyé Tinubu. Ẹ̀ tí ì rí kankan sẹ́. Ẹ jẹ́ kí Tinubu parí ìjọba ẹ̀ kó lọ, kánádà pẹ̀sìn dé. Tí ẹ bá ti ní sọ pé èèyàn Ọlọ́run, áńgẹ́lì Ọlọ́run ní Tinubu, ẹ pè mí lọ́mọ àlè nígbà ẹgbàágbèje. Anywhere tẹ́ bá rí mi, ẹ lẹ̀ mí lóko. Mo sọ, ẹ lọ kọ sílẹ̀, ó dá mi lójú bí ọṣẹ mo fi ń sọ fún yín. Tẹ́ ẹ bá ti ní sọ pé ẹ àṣẹ èèyàn Ọlọ́run ní Tinubu, àṣọ Ọlọ́run rán sí wa ní, ẹ jẹ́ kó lọ kẹlòmíì dé. And this is what you be facing until you do the necessary and the right thing. The right thing tó dẹ̀ yẹ kẹ́ ẹ ṣe, gbogbo yín lẹ mọ̀. Ẹ̀yin ọ̀dọ́, bàbá rán mi sí yín, gbogbo àwọn àgbààgbà rán mi sí yín, wọ́n ní ń béèrè lọ́wọ́ yín, kí lẹ fẹ́ gan-an? Ẹnu ẹni lẹni fi ń kọ méje. I am a youth and I am saying this for myself, not for you o. Mi ì sọ̀rọ̀ fún àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọ̀dọ́ ni kẹ́ ẹ dìde, ẹ group ara yín, ẹ sọ̀rọ̀. The solution to my own understanding, kóníkálukú pín, ká máa bá tiwa lọ, kí Yorùbá ṣe tiẹ̀ lọ́tọ̀, ká lè ráyè fèsì ara wa, ká lè gbọ́ra wa yé, ká lè jọ sọ̀rọ̀ àsọyé pọ̀ bá a ṣe fẹ́ develop ilẹ̀ wa, tíyà ò ní jẹ Adékúnlé, tíyà ò ní jẹ Adétúnjì, tíyà ò ní jẹ Ọláwùmí, tíyà ò ní jẹ Ògúndélé, tíyà ò ní jẹ Ògúndèjì, tíyà ò ní jẹ Omíwùmí, tíyà ò ní jẹ omi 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 Kórèdé. Bíyà ò ṣe ní jẹ èyíkéyìí nínú wa, òun ní kẹ́ ẹ jẹ́ ká jọ rò. God punish you. Ẹ̀yin ò lè wọ̀nyí, wọ́n máa pè wọ́n, máa pè wọ́n, máa pa irọ́ kiri kiri, àwọn olè. Mind you, kí n tó máa lọ, ẹ jẹ́ kóra yín jọ, kẹ́ pera yín pọ̀ ní ìpàdé, kẹ́ jọ fi ìmọ̀ yín ṣọ̀kan, kẹ́ voice out for Nigerian government. You don't know the power that is in your hands. Tó ẹ bá mọ agbára tó wà lọ́wọ́ yín, ẹ mọ̀ pé government will fear you. Anywhere tẹ́ bá ti dìde tẹ́ sọ̀rọ̀, the government will fear you. You have that power. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé lílọ ni solution. Let the Yoruba go, let the Igbo go, let the North go. Niger Delta, if they want to be on their own, let them be. They will understand each other. Yorùbá a máa gbọ́ra wa yé, à lè bára wa sọ̀rọ̀. Ẹ wá, ẹ wo orílẹ̀-èdè bó ṣe dáa, ẹ wo bí ìbò ṣe wà pa. We be able to discuss bí everywhere ṣe máa develop, tí ìyà ò fi ní jẹ, tí ò fi ní jẹ mí. Honestly, that is the solution. Yìí tí bàbá ní kí n béèrè lọ́wọ́ yín, kí n sọ fún yín nìyẹn. Kí lẹ̀ ń fẹ́ gan, ẹ̀yin ọ̀dọ́? Ṣé wọ́n Nàìjíríà lẹ fẹ́? Yín tẹ́ ẹ fẹ́ gangan gangan ni kẹ́ ẹ sọ. Wọ́n Nàìjíríà, you want Nigeria to be together, kẹ́ ẹ dẹ̀ máa jẹ páànù ìyà tẹ́ ń jẹ yìí. If that is what you want, then say it out. But èmi o, ọmọ Lúkà o, mi ì fẹ́ wọ́n Nàìjíríà mọ́. I want to total dissolution of Nigeria or Yorùbá exit Nigeria. Yorùbá a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. Igbo àti Fúlàní àti Hausa àtàwọn tó kù, wọ́n sì lè máa ṣe Nàìjíríà wọn papọ̀, but the Yorùbá must exit Nigeria. We want to get out. We definitely want to get out of Nigeria. That's all. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you, Baba Akintoye. May the good Lord bless you. We wish you many happy returns On your day. Hip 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 hooray. Hip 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 hooray. Hip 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 hooray. Bàbá Akíntóyè ìṣọjọ́ ìbí. Ó kù ṣẹ́jú bíi 3 bíi 4 ká parí ètò. Ìwọ tó bá lè pè wọlé, pè wọlé, kó jẹ́ kí kó gbàdúrà fún bàbá ẹ, gbàdúrà fún bàbá kó dẹ̀. Ẹni bá fẹ́ fún bàbá ní gift, ẹ kàn sọmọ Lúkà o. Bá fẹ́ fún bàbá, bàbá ẹ gba owó ọdún yín o, ẹ kàn sọmọ Lúkà. Kò papọ̀ mọ́ owó mọ́tò wa tá à ń wá o. Ṣé wọn pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní bẹ́ríà ní Adó? We need your help o. Àti ìrówó mọ́tò o. Mọ́tò 10 ni mo fẹ́ kó lọ and we need ₦2 million for transportation. 2 million là ń wá. So ẹ bá fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ wá, owó yẹn gbọ́dọ̀ jáde. Mọ́tò 10 mi ń dárin o. Àwọn tèmi kúnlẹ̀ bìbà. Ẹ lọ wo gbogbo àwọn fídíò àmì tá a bá lọ, wọ́n mọ̀ o. Mi ní dárin o. Kàkà tí màá fi lọ lémi nìkan tàbí tí mọ́tò méjì àfi máa lọ, ìyá ni lọ ni o. So ẹ má jẹ́ o surprise tẹ́ bá ti rọmọ Lúkà ń bẹ́ o. So ọlọ́ àgbọ́wọ́ yín sókò, ọlọ́ àbùkún àpò gbogbo yín, gbogbo yín tẹ́ ràn wá lọ́wọ́ tá a fi raṣọ, ẹ̀yin náà ní kẹ́ dìde. Kọ́lọ́run kó bless gbogbo yín. Ẹ send owó ọkọ̀ sí wa. We need 2 million. Owó ló ti wọ́n ọ̀yà mọ̀ pé kì í ṣọjọ́ kan la fẹ́ lò. We are staying there for 3 days. Wednesday láti máa lọ, a dẹ̀ máa wà bẹ́ẹ̀ títí dọjọ́ Friday. So mọ́tò tó bá máa gbé wa lọ á dúró tì wá ní tá a fi máa parí, tá a tún gbé wa padà. Kò sẹ́ni tí ò mọ nǹkan tí mọ́tò sọ báyìí, kò sẹ́ni tí ò mọ nǹkan tí epo mọ́tò sọ. So please help us, we need your help. I need you. Tó bá dẹ̀ tọ́lọ́run bá fún ẹ ṣe, tó bá pẹ́ ẹyọ kan ló fẹ́ gbà fún wa nú mọ́tò, ẹ pè mí kẹ́ sọ pé Ọmọlúkà máa gba mọ́tò kan fún ẹ. Tí ìyẹn bá ti dúró, àsanwó ẹ. Bọ́ọ̀sì yẹn ti dúró nìyẹn. Ó bá yẹ epo kan fẹ́ fún wa lára ẹ̀, á máa ṣàjọ títí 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 tá a fi mọye mọ́tò tó bá gbà. Ọlọ́run ò ní dójú tì yẹn, má dójú tì mí o. Èkìtì rèé, Ondo State rèé o, ọmọ ìyá ni wá o. Màmá tó kù yẹ, ọmọ Ondo State ni o. Ẹ lọ wo sàtífíkẹ́ẹ̀tì màmá yẹn, Ondo State ló wà ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ ràn wá lọ́wọ́. Ojú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà ni mò ń jẹ́. Bàmí ewé túgà, God bless you for me, God bless you for Yorùbá nation. Ẹ ṣé, mo rọ́wọ́ yín jàre. Ẹ mi rọ́wọ́ yín o, màmí ewé túgà, mi rọ́wọ́ yín, ẹ jẹ́ n rọ́wọ́ yín. Ojú òní tì yín. Thank you, God bless you. Gbogbo yín pápátá ni mo gbé fún. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, kí lẹ fẹ́? Bàbá ní kí n bi yín, what do you want? Ṣé ìyà tó ń jẹ yín lẹ ń fẹ́? Wọ́n Nàìjíríà lẹ ń fẹ́? Tàbí kí Yorùbá jáde, kí ìyà yín kó pin débà for life? Which one do you want? Kí wọn God bless you. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ mọ́jọ pẹ́. Ìbùkún, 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 ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mi ì tí ì rọ́wọ́ ẹ̀ kọ́ kọ́ kọ́.
Òkú ọlọ́mọ gẹ̀gẹ̀ la ó gbé. Ìyá wa, ìyá ìyá wa, màmá onínúure, Mrs Julia Olúbùsọ́lá Akíntóyè dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí pé ó dìgbò ṣe. Gbogbo Yorùbá nation pátá ló ń ṣẹlédè lẹ́yìn màmá, lẹ́yìn tí wọ́n ti lo 98 ọdún láyé, 88 years. Bẹ́ẹ̀tò ìsìnkú yóò ṣe wá lọ rèé o. Ọjọ́ 24 oṣù kejì, 24th of February, la ó ṣe ìsìn àṣàyàn orin fún màmá ìyẹn nílùú Èkó. Tó bá wá di ọjọ́ 27 oṣù kejì, 27th of February, la ó gbé ìyókù ara màmá wá sí ìlú Adó Èkìtì, níbi tí a ó ti ṣe ìsìn àṣàyàn orin onígbàgbọ́ fún màmá. Ìyẹn ní dédé agogo 4 ìrọ̀lẹ́. Ọjọ́ 28 gangan ni àṣekágbá ìsìnkú yóò wáyé. Ìyẹn nínú gbọ̀ngàn ńlá ti Afẹ́ Babalọ́lá nílùú Adó Èkìtì. Bẹ̀rẹ̀ ní dédé agogo 10 òwúrọ̀. Máa sùn láyà olùgbàlà màmá tá ó fi pàdé tí ìpínyà kò ní sí mọ́. Ìyá onínúure, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá Yorùbá nation. Gbogbo ìran ọmọ Yorùbá ò ní gbàgbé yín. Sleep well till we meet to part no more. Ọmọlúkà Great TV and fans, àwọn ló ń kéde fún gbogbo ọmọ Yorùbá.